TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Níbi tí a lọ, bàbá tí wọ́n pa sílé bàbá wa olóyè Sunday Igboho, a lọ sálámù sí wa, lọ kí wọn lánàá. A dúpẹ́. Lánàá tí a lọ sí Èkó ní ilé bàbá wa Alhaji wa Alhaji tí Alhaji wa Abdul Fatai, tá a lọ síbẹ̀ lánàá tí wọ́n pa Alhaji tí wọ́n pa nílé olóyè Sunday Igboho àná, tá a lọ kí wọn. Nígbà tá ibi tá a fẹ́ gbà kọjá, títí ọ̀nà yẹn ò dáa. Àwa kan chọ́ọ̀chì ńlá kan, chọ́ọ̀chì yẹn wà ní ẹ̀gbẹ́ títì. Tá a bá ti dé Ìbàfò ní chọ́ọ̀chì yẹn wà. Chọ́ọ̀chì yẹn tóbi gan. Àwọn chọ́ọ̀chì, àwọn tí wọ́n ní chọ́ọ̀chì yẹn, hospital ń bẹnu chọ́ọ̀chì yẹn, yunifásitì ń bẹnu chọ́ọ̀chì yẹn. Ìbàfò ní chọ́ọ̀chì tí wọ́n sọ ìwà o, Ìbàfò ló wà o. Ṣùgbọ́n bí tá à ń lọ gangan, títì tó líìkì síbi tá à ń lọ yẹn, títì yẹn ò dáa. Wọ́n ní tá a bá lọ, wọ́n ní gbogbo ayé pé wọ́n á tó mọ́tò wa kúrò mẹ́ni, torí pé mọ́tò wa máa há sínú sí títì yẹn, pé torí pé ọkọ̀ wa máa fàyà gbálẹ̀. Ẹn tó wá mú wa kọ́lọ́ bá mi dúró ti brọ́dà wa náà. Brọ́dà wa yẹn wá sọ fún wa pé inú compound yìí, compound yẹn tóbi gan o. Àwọn chọ́ọ̀chì ni wọ́n kọ́, wọ́n kọ́ chọ́ọ̀chì síbẹ̀, wọ́n kọ́ hospital síbẹ̀, wọ́n kọ́ yunifásitì síbẹ̀. Gbogbo tí èèyàn máa ń bùkátà sí náà kọ́ sí inú ọgbà yìí. Wọ́n tún wá da títì inú ọgbà yìí, wọ́n da títì gbanú ọgbà yẹn kọjá lọ líǹkì sí street tá ń lọ. Ṣùgbọ́n wọ́n gbé géètì sí ẹnu ọ̀nà títì yẹn torí pé àwọn náà dà nǹkan wọn. Ẹni tí mo fẹ́ sọ in short ni pé àwa débẹ̀ ká kọjá, èmi tí ẹ wò pé bóyá wọn á lé wa padà gẹ́gẹ́ bí mùsùlùmí ni wá. Àì tún wá sí mùsùlùmí nìkan, a tún wá jẹ́ àfa, àì tún wá sí ordinary àfa, àfa àbùkún wá tó ní símbọ̀ lára, tó jẹ́ pé kò ní ìdí káyẹ̀sẹ̀ bí wá lè pé sáàfà nìyí. Ẹ̀ bá ti rí wa, ẹ̀ bá ti rí wa, ẹ̀ bá béèrè pé ṣé mùsùlùmí ni, ọyàn gbèrú ẹni bẹ́ẹ̀ lọ sí arò. Ẹ kéèyàn orí mi báyìí kó tó wá máa bẹ̀rẹ̀ béèrè pé ṣé kódà kò ní ìdí káyẹ̀sẹ̀ máa béèrè lọ́wọ́ mi pé sáàfà nìyí. Ọ̀tọ̀ ní ká rí ìyàn ká mà pé mùsùlùmí ni, ká má rí rí pé àfáà ni. Mo ti wá ń rò lọ́kàn pé àwọn tí wọ́n ní ààyè yìí pẹ̀lú láwàní tí ń bẹ lórí mi, wọn à ní fẹ́ ká kọjá láàyè yìí o, torí pé ẹni tó máa kọjá lẹ́nu géètì tí mò ń sọ yìí, mi mọ mi ìrántí ó kọ chọ́ọ̀chì yẹn á kọ́ra pé ó yẹ kí n lè ẹ o Mountain of Fire, Mountain of Fire lórúkọ chọ́ọ̀chì yẹn. Ìbàfò ló wà, Ìbàfò ló wà. Gbogbo àwọn tí wọ́n mọ bẹ̀, wọ́n á ti máa járọ̀ mi bóyá mo parọ́. Mountain of Fire ó tóbi gan. Church ń bẹ́ẹ̀, church ńlá ń bẹ́ẹ̀, hospital ń bẹ́ẹ̀, university ń bẹ́ẹ̀. Ọ̀nà títí ọlọ́dà tó gba inú church, àárín inú ọgbà church yẹn kọjá, géètì wà lọ, wà níwájú, géètì tó ń bẹ lẹ́yìn. Ẹni tó bá fẹ́ kọjá nínú ọgbà yìí, ó máa gba géètì, ó máa gba pass kó tó lè kọjá. Pass tó bá gbà ló máa fún àwọn tí ó bá bá ní ẹnu géètì kejì lọ́hùn. Adẹnu ọ̀nà géètì yẹn o, gẹ́gẹ́ bí Christian tẹ́mi tí wò pé wọn àní fẹ́ jẹ́ ká kọjá pẹ̀lú láwàní àti múra wa àti ìwà burúkú tí àwọn Boko Haram ń hù, ká má tiẹ̀ lọ rò pé bóyá Boko Haram làwọn èèyàn fẹ́ ju bọ́ọ̀bù sínú chọ́ọ̀chì àwọn. Gbogbo nǹkan tí mo ti ń rò nìyẹn pé bóyá gbọ́kọ̀ ọ̀tà láàfẹsẹ̀ rìn lọ tàbí ká gbọ́kadà. Ṣùgbọ́n fortunately fún wa lánàá, fortunately fún wa, mo gbé kúdọ̀sì fún wa o, wọ́n ṣe dáadáa o. Fortunately, irú ìwà tá a fẹ́ kẹ́nìkọ̀ọ̀kan ó ní láwùjọ rèé. Tá a bá fẹ́ káwùjọ dára, a gbọ́dọ̀ ṣe dáadáa síra wa. Kí mi náà wá débẹ̀ lánàá kí n máa bú ẹ̀sìn wọn pé àwọn kírísítẹ́nì tí ọ̀dá yẹn ẹ kí ló dé ṣẹ́yẹ. No, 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 no. A ní láti bú ẹ̀sìn ẹnì kankan, a ní láti bú ẹ̀sìn ẹnì kankan, a sì ní láti bú èèyàn kankan lórí ẹ̀sìn tí bá ń sìn. Ìwọ tó fẹ́ pèpè sí ẹ̀sìn rẹ, wàá ròyìn ẹ̀sìn rẹ fún èèyàn ni, wàá máa ròyìn ẹ̀sìn rẹ yẹn ni. Ẹ̀sìn wa o báyìí lórí o, ọ̀dà báyìí o, àǹfààní báyìí níbẹ̀ níbẹ̀ o, irú oore báyìí níbẹ̀ níbẹ̀ o, kíní kan ọ máa ròyìn, wàá máa ròyìn ẹ̀sìn rẹ yẹn fún àwọn èèyàn ni. Ẹni tó bá wá ti láìkí bó ṣe ròyìn ẹ̀sìn rẹ yẹn, tó bá wù ọ́ máa gbà.
Tí o bá sì like àwọn ìròyìn tó fi ròyìn ẹ̀sìn rẹ, tó bá wò ó lè mọ́ gbà. Kì í ṣe pé àwa máa bú ẹ̀sìn kan àtàwọn kan tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, á máa dá wàhálà rẹ̀ láwùjọ. A ní láti condemn ẹ̀sìn kankan pé àwọn Christian yẹn, ẹ̀sìn Christian yẹn, ẹ̀sìn burúkú kan ní. No, ó fẹ́ dá wàhálà lẹ̀ ni, ó fẹ́ dá wàhálà lẹ̀ ni. Walau sha'a Allahu laja'alakum ummatan wahidatan. Tó bá wù Ọlọ́run ni kọ̀bá, tó bá wù Ọlọ́run, ó lè ṣe gbogbo wa ní babaláwo tí ò ní sí Christian, tí ò ní sí Muslim. Tó bá wù Ọlọ́run, tó bá wù Ọlọ́run, tó bá ṣe gbogbo wa ní Christian tí ò sí Mùsùlùmí, tí ò sí babaláwo. Tó bá wù Ọlọ́run, tó bá wù Ọlọ́run, ó lè ṣe gbogbo wa ní Mùsùlùmí tí ò ní sí Christian, tí ò ní sí babaláwo. Ó wù Ọlọ́run ló ní kí Christian wà, ó wù Ọlọ́run ló ní kí Mùsùlùmí wà, ó wù Ọlọ́run ló tó ní káwọn babaláwo wà, ẹlẹ́sìn àbáláyé. So táwa la fẹ́ blame? Sáwọn tí ń ṣe láà blame ni, àbí Ọlọ́run tó tó ní kálukú síbi tó fẹ́ tó sí láà blame? Àní láti blame èèyàn kan. Ló fi jẹ́ pé ìwọ tó bá fẹ́ pèpè sẹ́sìn, use your wisdom, use your head, use your brain. Ròyìn ẹ̀sìn rẹ, pọ́n ẹ̀sìn rẹ, ẹ̀hẹ́n, wàá ròyìn ẹ̀sìn rẹ, bó lẹ̀sìn rẹ ṣe dáa sí. Kì í ṣe pé ó máa bú ẹ̀sìn kan, kì í ṣe pé wàá máa fi allegation. So ó nìyẹn lánàá yẹn, a fẹ́ wọlé sínú ọgbà yẹn. Pass tí wọ́n fún wa rèé, pass tí wọ́n fún wa rèé. Ṣé ẹ ti rí Prayer City orin fẹ́ kú kíní kan? Pass tán fún wa nìyẹn. Pass yẹn la fi wọlé sínú ọgbà yẹn. Sẹ́ẹ̀rí káwá ti torí pé àfẹ́ rin orí títì tí àwọn Kírísítẹ́nì dà, àfẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú Kírísítẹ́nì, so ní nǹkan kan ṣe, àwọn àgbà náà gba Kírísítẹ́nì kọjá tí mo jẹ́ mùsùlùmí rárá. Sẹ́ẹ̀rí pé ìyà ó jẹ wá lánàá? Sáà débò míì tá a fẹ́ gbà, ọ̀nà tá a fẹ́ gbà, ọ̀nà míì tó líìkì sí street tá a lọ, ọ̀nà yẹn ò dáa. Inú ọgbà Mountain of Fire tó wà ní Ìbàfò, inú ọgbà yẹn ní ọ̀nà tó dá wà tá a lè gbà kọjá, a sì gbà pass. Káwá sọ pé a kórìíra wọn, àfẹ́ nìkankan bá wọn ṣe. Àwọn tá àfẹ́ nìkankan bá wọn ṣe, sọ yẹ kí n lè gbanú ọgbà wọn kọjá? Ṣebí mi ìfẹ́ nìkankan. Títì tí wọ́n fowó ara, owó ara wọn náà fi dá o. Kì í sí ìjọba ló bá wọn da títì tó gbanú ọgbà wọn yẹn kọjá o. Owó ara wọn ni wọ́n fi da títì yẹn o. So ṣé èmi mo kó bára mi báyẹn ni kí n bá kí n wá bínú lánàá yìí pé mi ìfẹ́ nìkankan ṣe pẹ̀lú àwọn? Ṣé èmi mo fẹ́ fìyà jẹra mi ni, àbí àwọn yẹn, àwọn ni mo fẹ́ fìnira kan? Tí n bá lọ lo ẹran pé mo kórìíra wọn tàbí mi ìfẹ́ nìkankan bá Kírísítẹ́nì ṣe, tá a gbàbẹ̀ yẹn lánàá, a máa fìyà jẹra wa, ìyà ó jẹ wá. Ara ń tá no, ìyà máa jẹ wá torí pé kò sọ́nà mi tó dáa tá a lè gbà ju ọ̀dọ̀ wọn lọ. Ìta ń sọ nípa ọ̀rọ̀ Yorùbá Nation nìyẹn, ìta ń sọ nípa orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn. Tó bá jẹ́ pé Kírísítẹ́nì lórí rẹ̀ pé tó lè rúùlù wa, ẹ má fi ẹ̀sìn ṣe, ẹ jẹ́ kó ṣe é. Tó bá jẹ́ pé mùsùlùmí ló ní qualities, àwọn qualities ta need tó lè rúùlù wa, tó bá jẹ́ pé Christian, tó bá jẹ́ pé mùsùlùmí ló ní lára, Kìrìsìtẹ́nì ò gbọ́dọ̀ fi ẹ̀sìn ṣe, wọ́n gbọ́dọ̀ gbà fún mùsùlùmí tó ní qualities, àwọn qualities tó lè fi rule, tó lè fi ṣe adarí. Kìrìsìtẹ́nì ò gbọ́dọ̀ fi ẹ̀sìn ṣe kán wá gbógun ti pé ara wa nígbà kí mùsùlùmí ó darí wa, whereas àwọn ò sì ní ẹnì kankan míì tó nírú qualities yẹn tó lè fi lo ààyè yẹn dáadáa lọ́wọ́. Tó bá jẹ́ pé àwọn babaláwo kan la rí tó láwọn qualities tó lè fi rule wa tílùú ó fi dáa, àní wo ẹni ọba ní ń tọ́ da ń tá a fẹ́ rà, ẹni ọba ní lọ́dọ̀ òun lá rajà lọ́wọ́ rẹ̀ o, òun la máa rajà lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n ẹ̀sìn tá à ń tìbọn gbogbo àwọn nǹkan yìí láti ẹjọ́ yìí, ó wà lára tó kó bá wa dèní. Ọ̀tọ̀ ní ìsìn náà, ọ̀tọ̀ ní ìṣèlú. Ní tá à ń sọ láti ẹjọ́ yìí nìyẹn. Ìsìn náà pé a fẹ́ sin lọ́hùn, a fẹ́ dá a lọ́dọ̀ ẹlẹ́dàá wa, a fẹ́ dá a lọ́dọ̀ Ọlọ́run wa, a fẹ́ dá a lọ́dọ̀ ẹni tó dá wa, a fẹ́ jẹ́ èèyàn gidi lọ́dọ̀ ẹni tó dá wa, ọ̀tọ̀. Àwa fẹ́ bó o ní ìgbésí ayé wa, ìgbáyé gbádùn owó ó ṣe dáa, ọ̀tọ̀.
Àtàwa àti mùsùlùmí àti kírísítẹ́nì àti babaláwo, àjọ tó inú ayé tá a jọ fẹ́ máa gbé ni. Ọlọ́run ti dá wa sáyé tán, ó ti dá wa sáyé ìná. Ó dá kírísítẹ́nì, ó dá babaláwo, ó dá mùsùlùmí, ó jọ dá wa síbẹ̀ ni. A sì jọ tó ṣe ni. Tó bá bàjẹ́, ọwọ́ gbogbo wa ló ti bàjẹ́. Tó bá tún látúnṣe, ọwọ́ wa náà ló nìyẹn kù sí. Ọlọ́run ní ẹ máa jẹ, ẹ máa mu. Sọ́lọ̀ ní bá wa ro ọkà, Ọlọ́run dá ẹ̀gẹ́ fún wa. Sọ́lọ̀ ní bá wa fi ẹ̀gẹ́, ló ń bá wa fi ẹ̀gẹ́ ṣe èlùbọ́. Sọ́lọ̀ ló bá wa fi ẹ̀gẹ́ ṣe gàárì. Tá a bá tún ṣe gàárì ọ̀tán, sọ́lọ̀ ló ń bá wa fi tẹ̀bà. Inú ayé ó ti dá wa sáyé. Bá a ṣe ṣètò ayé yìí tí ó fi dá, ó ti kólé wa lọ́wọ́. Ẹ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ àkó gbogbo ẹ̀ lọ́lọ́run láyà pé Ọlọ́run ní ọba wa ṣe á máa wá lọ gbàdúrà lórí òkè. Gbogbo nǹkan kọ́ lẹ́ ó fi sọ pé àdúrà àdúrà, Ọlọ́run ní ó ṣe ó, Ọlọ́run ní ó ṣe ó. Ọlọ́run ó bọ̀ ṣe débì kan, ìwọ ló ṣe yòókù fúnra rẹ̀. Ọlọ́run ó mú akó nínú àlìjẹ́nnà, ó sọ wa kalẹ̀ sínú ayé. Sọ Ọlọ́run yóò tún wá mọ, Ọlọ́run yóò máa fún wa, yóò máa fi gàrí sí alẹ́ nu. Ó ní ọba wa sọ ẹ̀gẹ́, ó dá ẹ̀gẹ́ fún wa, ó dá oúnjẹ lóníranran, ó dá fún wa nínú ẹ̀gàn. Iṣu ń bẹ ń bẹ. Sọlọ́ náà ni ó bá wa ṣe iṣu. Sọ ní ọba wa wà kúrò nínú ebè. Sọ ní ọba wa gún níyán. Bí ètò ilẹ̀ Yorùbá ṣe rí nìyẹn. Ọwọ́ ara wa láàfi móòdì bóò la ṣe fẹ́ gbégbé ìgbé ayé wa, bóò la ṣe fẹ́ kọ́ rọrùn. Sọlọ́ ló bá wa ṣe pléènì. Pléènì tá à ń gùn. Ṣe báwọn bàbá wa máa ń fẹsẹ̀ rìn lọ Mọ́kà látijọ́ ni? Sọlọ́ ló wá bá wa ṣe pléènì. Ọlọ́run fún wa ní ọgbọ́n tá a fi ṣe. Ṣé kánú wa máa bẹ lọ́run pé Ọlọ́run dákun sọ̀kalẹ̀ wá bá wa ṣe pléènì yìí? Lọ́pọ̀ ìgbà tó ti fún wa ní làákàyè tá a lè fi ṣe pléènì, ìyẹn kù sí wa lọ́wọ́. Tá a bá wa lè ṣe fúnra wa, ẹ̀yẹn ká máa fẹsẹ̀ rìn lọ Mọ́kà ńgbà náà. So mo ń sọ eléyìí pẹ̀lú ìrìn àjò tá a rìn lánàá lọ sílùú Ìbàfò.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.